Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ló ń ṣẹlẹ̀? Ní àtijọ́, kò sí olè òní jàgbà kó mọ̀ ṣe lójú fìrí. Àwọn àgbà wà láwùjọ nísìn, jàǹbá sì wọlé, kò ní ṣe wọ́n lójú fìrí. Nígbà tí jàǹbá bá wọlé tán, wọn ò tún ní rí nǹkan ṣe sí. Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí la sọnù gan? Kí la sọnù ta ní láti wárí? Ohun tá a sọnù kò pọ̀. Ohun tá a sọnù náà ni ọgbọ́n tí àwọn bàbá ńlá wa tí wọ́n fi lẹ̀ fún wa. Ọgbọ́n yìí ó sì wà nínú gbogbo ìṣe wọn àti àwọn iṣẹ́ tí wọ́n fi lẹ̀ fún wa. Pé ìyálé ilé wà, ó ní àwọn àmúyẹ tí wọ́n fi ń wò bí ìyálé ilé. Irú aṣọ tó ń wọ̀, ẹ̀kọ́ aṣọ yẹn ó dàbí pé nǹkan kékeré ni, ṣùgbọ́n nǹkan tó jinlẹ̀ gan-an ni. Tá bá ní ká máa tú ìró obìnrin lásán nílẹ̀ Yorùbá, ìró tóbìnrin Yorùbá ń ró, tán bá tú, ẹ rí wípé bí ìgbà téèyàn ń gbé ilé iṣẹ́ ẹ̀mí téèyàn ń gbé rìn ni pé obìnrin rorò. Ìró yìí ó lè ṣiṣẹ́ abẹ̀bẹ̀, ìró ó lè ṣiṣẹ́ ẹ̀wù òtútù, ìró ó lè ṣiṣẹ́ ẹní, ìró ó lè ṣiṣẹ́ ìrọ̀rí, ìró ó lè ṣiṣẹ́ ààbò, ìró ó lè ṣiṣẹ́ àṣírí bíbò kéèyàn fi pààlà. Ẹ wo àwọn balùwẹ̀ tí wọ́n ti ń wẹ̀ ní àwọn ilé ìgbèríko, ìró ni wọ́n fi ń pààlà bàṣírí, tó jẹ́ pé ẹni tó wà lọ́hùn kò ní rí nǹkan tó wà ní apá bí. Kódà ìró lè paradà kó dọ̀já. Ẹ máa fi ọkàn bá lọ, ẹ máa rí i pé ìró tí à ń ró, bùbá tá à ń wọ̀, kì í ṣe fún akọ nìkan. Gèlè tá à ń wé ó nítumọ̀, ìborùn tá à ń lò, apá ibi tóbìnrin tó ti wà nílé ọkọ tó fi sí ó nítumọ̀, apá ibi tókùnrin tó ti tí obìnrin tí ò ti wù sí nílé ọkọ tó fi sí ó nítumọ̀. Ṣùgbọ́n gbogbo wardrobe tiẹ̀, jíǹsì ni àti aṣọ tí wọ́n fi ń roko rèké, tí ọ̀làjú aṣọ oko rèké tí wọ́n kó wálé, òun lẹ wá ń wọ̀ tẹ́ ń sọ di nǹkan bàbàrà. Gbogbo ọgbọ́n tó wà wà nínú ìṣe ìwọṣọ yẹn tó dàbí pé kò jẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, àwọn ọmọ yín ò kọ́. Àwọn bàbá bí wọ́n ṣe gba contract da, ṣùgbọ́n tí ẹ bá rí ọba tó gbé ọ̀pá àṣẹ dání, ẹnu gangan ni àṣẹ wà, àmì nìyẹn pé èmi ni wọ́n fún ní kíní mo mú dání. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìran yín tẹ́ ti sọnù. Olórí ilé tí ò bá lóko, kí ló fẹ́ fi bọ́ àwọn tó wà lábẹ́ àkóso ẹ̀? Nígbà tí wọ́n rí yín lóko, àwọn oríṣiríṣi èèyàn ò ṣe ní máa wọbẹ̀ kọ́ lọ́ máa dúnkùkù lajà fáwọn tí ìyà ti pa lórí. Ẹni káwọn ọ̀dọ́ máa dáko. Ṣé ó yẹ kí ọba kan wà kó má lóko, kó fi máa fẹlá láàrin àwùjọ pé oko mi rèé, kó fi máa ṣe àpẹẹrẹ láàrin àwùjọ pé èmi ni mo ní oko yìí, kó máa ṣe kóríyá, kó máa ní oko kábíyèsí nìyẹn, káwọn ọ̀dọ́ máa le. Ìyẹn ò ní kó má kàwé, ìyẹn ò ní kó má ṣiṣẹ́ ìjọba. Bàbá Ọbásanjọ́ ó di ààrẹ orílẹ̀-èdè wọn lóko. Ẹ lọ wo gbogbo àwọn aṣáájú wọn ní ìhà bòmíì, ohun táwọn fi ń sọ̀rọ̀ màálù wọn yẹn, kò sí olówó ní ìhà tiwọn tí ò ní ní agbo màálù. Èyí tó wá yẹ kẹ́yìn máa fi iṣẹ́ ìran tiwa tí wọ́n fi lẹ̀ fún wa, kẹ́ máa fi fẹ́lá, kẹ́ máa fi ṣàpẹẹrẹ, kẹ́ máa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́, ẹ wá ń tojú bọ tiwọn. Ẹlòmíì ò lóko ṣùgbọ́n ó lágbo ẹran. Ọgbọ́n tó sì wà nídìí agbo ẹran wọn kò lè yé yín, owó ẹnìkan lẹ lè rí. Ọgbọ́n tó wà nídìí iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ọdẹ, iṣẹ́ àgbẹ̀dẹ tí wọ́n fi lẹ̀ fún wa, ẹ ti sọnù, ẹ ṣe nǹkan kan pa ẹ̀ mọ́. Àwọn òyìnbó, gbogbo nǹkan, ẹ lọ wo fíìmù Merlin, gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe láti ayé Albion ní United Kingdom sì ń ṣe. Gbogbo pé wọ́n gbé wreath flower tí wọ́n wé pọ̀, wọ́n pé pọ̀, wọ́n lọ gbé sí olórí ẹnìkan, wọ́n ṣe kinní kan, wọ́n lọ gbogbo ẹ̀ pátá títí di èní yìí. Queen of England ó ní nǹkan ṣe pẹ̀lú Ó nígbà tó jẹ́ pé ó máa kúrò ní ààfin ibi tó wà, á lọ sí ibòmíì, wọ́n máa pẹran fún, wọ́n á lọ ṣe, wọ́n á lọ fún hunting, wọ́n á lọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà ní ìrántí wọn. Ṣùgbọ́n skirt wọn nìkan lẹ rí kọ́, jeans wọn nìkan lẹ rí wọ̀. Ẹ fẹ́ kí irun yín ká róbóróbó bíi tiwọn, kó ṣe yọ̀lọ̀yọ̀lọ̀. Gbogbo àwọn ìyókù tí wọn ò ní fojú yín mọ́, tí ò tiẹ̀ ní yé yín, ẹ dẹ̀ ní nǹkan tó ẹ ní ti ogún tiyín nídìí iṣẹ́ tiyín, ẹ fọkàn sí mọ́. Tí Níkẹ́ Davies Òkújayé tó wá lè di àràbà tó dà nídìí iṣẹ́ ká ṣe aró, ẹ̀yin ò mọ̀ pé àwọn tó lè gòkè nídìí iṣẹ́ aró lásán, pé à ń ṣàdìrẹ, à ń di aṣọ bíi Níkẹ́, kò ní lópin. Ìjọ́ wo lẹ ti ṣe ìwúrí rí pé iṣẹ́ aró yìí là ń ṣe lọ́dọ̀ tiwa o, kẹ́ ṣe àpọ́nlé fáwọn tó wà nídìí ẹ̀, kẹ́ mú àwọn ẹ̀kọ́ tó wà níbẹ̀ jáde, kẹ́ fi kọ́ àwọn ọ̀dọ́ tó wà lọ́dọ̀ yín? Ìjọ́ wo lẹ ti ṣe nǹkan kan tó jọmọ́ kẹ́ gbé iṣẹ́ ọdẹ lárugẹ, kẹ́ mú àwọn ẹ̀kọ́ ìjìnlẹ̀, àwọn ẹ̀kọ́ ìṣẹ̀mí tó wà níbẹ̀, kẹ́ fi kọ́ àwọn ọ̀dọ́ láwùjọ yín? Ìjọ́ wo lẹ ti ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀dẹ, kẹ́ jẹ́ kí àwọn ẹ̀kọ́ tó wà níbẹ̀ kó jáde, kí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí pé ẹ̀ẹ́n, àṣeṣẹ́ tó wà báyìí tó dáa báyìí ni? Ìjọ́ wo lẹ ti ṣe àpọ́nlé, tẹ́ ṣe ẹ̀yẹ fáwọn onílù, àwọn àyàn tó wà lọ́dọ̀ yín? Ọgbọ́n tó wà nídìí iṣẹ́ àyàn kò lópin. Àwọn ọgbọ́n ìjìnlẹ̀ tó yẹ kán fi ṣayé.